Igbákejì gómìnà obìnrin àkọ́kọ́ tó kọ́ wọlé sí ipò ní ìtàn ìpínlẹ̀ Èkó, ìyún Alhaja Sinatu Ojikutu, ó mà ti ṣàlàyé èdè àìyedè tó ṣẹlẹ̀ láàrin òun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti tó da àárín wọn rú, tí bàbá náà tó sì tún sọ̀rọ̀ lórí àwọn òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ti ìpínlẹ̀ Èkó tó kan òun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó náà wá láti ìpínlẹ̀ Èkó. Láìrántí wípé lásìkò ìjọba alágbádá, ìyẹn àwọn ìjọba tó ti kọjá sẹ́yìn, ìní Alhaja Sinatu Ojikutu ìní ó ṣe igbákejì gómìnà pàápàá fún olóògbé Abdulateef Jákàndé, tó sì jẹ́ pé ògbónágbàǹgbò nínú àwọn obìnrin olóṣèlú tó ti jáde ní ìpínlẹ̀ Èkó ní Alhaja Sinatu Ojikutu. Ṣùgbọ́n pẹ̀lú eléyìí, níṣẹ́ láàrin òun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó joyè aṣíwájú ìlú Èkó, àárín wọn ò mà gúnrégé, tó sì jẹ́ pé láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn làwọn méjèèjì ti máa ń ta kàngbọ̀n tó máa ń tahùn sí ara wọn. Ṣá o, ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí ní Alhaja Sinatu Ojikutu inú mà ṣàlàyé tó fa ìjà láàrin òun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì tó sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó lásìkò yìí. Nígbà tó ń sọ̀rọ̀, Alhaja Sinatu Ojikutu ṣàlàyé fún ìwé ìròyìn Punch wípé àsìkò tí òun wà níbi ní àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìpíndọ́gba ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń pè ní Federal Character Commission, ó lásìkò ìgbà náà ìní wàhálà bẹ̀rẹ̀ láàrin wọn àti Tinubu táwọn di ọ̀tá. Ó lásìkò náà ìní òun jẹ́ kó di mọ̀ pé Èkó tóun ti wá, àwọn ọmọ bẹ̀ wọ́n gbọ́dọ̀ máa rí iṣẹ́ ìjọba gbọ́dọ̀ yàn wọ́n sí ipò, nítorí pé ipa tí Èkó ń kó lórí ọ̀rọ̀ Nàìjíríà ò kéré. Ṣùgbọ́n tó nílẹ̀ yìí ò tẹ́ Tinubu lọ́rùn, tó sì ní ibẹ̀ làwọn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní dọ̀tá ara wọn. Ó ní gbogbo àsìkò tóun sọ yìí, tóun wà ní ipò alága àjọ Federal Character Commission ní Tinubu ń ṣe gómìnà lẹ́kọ̀ọ́, ó ní kàyéfì ló jẹ́ fóun pé ilẹ̀ kan tóun ní sẹ́kọ̀ọ́ Tinubu gbà á. Oníbẹ̀ ni wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tó sì ní àtìgbà náà lòun ti wò pé Tinubu tó bá lè ṣerú eléyìí nígbò tó wà ní gómìnà, á jẹ́ pé tó bá tún lágbára jù bẹ́ẹ̀ lọ, ìlú ọkùnrin bẹ́ẹ̀ yóò burú, yóò sì dínú gidigidi. Táwọn Alhaja Sinatu Ojikutu wá jẹ́ kó di mọ̀ pé irọ́ gbo ní àwọn nǹkan tó máa ń yin Tinubu pé òun ló tún ìlú Èkó ṣe tó fi rí báyìí, ìyẹn pé òun ló yí ìlú Èkó padà. Ó ní irọ́ gidigidi ni o. Ó ní ìlú Èkó ó ti ń wà nípò aṣíwájú àti ọlá kí Tinubu tiẹ̀ tó lálàá láti di gómìnà. Bẹ́ẹ̀ náà ló tún sọ̀rọ̀ wípé kò sí ètò ìjọba warawa gidi ní ìpínlẹ̀ Èkó. Ó ní ilé ló fi jẹ́ pé ètò ìjọba ìbílẹ̀ tó dì kọjá, àwọn aráàlú ò jáde nítorí pé wọn ò ní ìgbàgbọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC rárá.